Aláròye máa wí o.
Ọwọ́ ti tẹ àwọn eléyìí, mọ́tò ni wọ́n fi ń ṣe wọ́n ṣáǹsì ní Ọbántòkò. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhùn. Bẹ́ẹ̀ gan-an ló rí fún àwọn afurasí ọ̀daràn ọ̀rẹ́ méjì kan, Òdùnúgà Kẹ́hìndé àti Ọlájídé Rasaq, tí wọ́n fìgbà gbogbo fi mọ́tò akérò wọn ja àwọn ará ìlú Ọbántòkò làbẹ́òkúta nípìnlẹ̀ Ogun lólè dúkìá wọn. Ọwọ́ àwọn agbófinró àgbègbè náà ti tẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n wà nínú àhámọ́ àwọn ọlọ́pàá níbi tí wọ́n ti ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Aláròye gbọ́ wípé ó ti pẹ́ táwọn afurasí ọ̀daràn náà ti ń lo mọ́tò akérò kan tí wọ́n ń pè ní Nissan Micra láti máa fi ṣe wọ́n ṣàǹsì láàrin ìlú, pàápàá jùlọ ní àdúgbò Ọbántòkò. Àìpẹ́ yìí ni wọ́n gbé arábìnrin kan pẹ̀lú àwọn àbúrò rẹ̀. Àgbègbè Sọ́mọ̀rín ni wọ́n ti gbé wọn, táwọn yẹn sì sọ wípé NNPC ní Kútọ̀ làwọn ń lọ, ṣùgbọ́n bí wọ́n ṣe ń lọ làwọn afurasí ọ̀daràn náà yíwọ́ mọ́tò sọ́nà bòmíì. Ohun tí wọ́n sọ fáwọn èrò inú mọ́tò náà ni wípé àwọn fẹ́ gba ọ̀nà míì láti tètè já sí ibi tí wọ́n ń lọ ni, ṣùgbọ́n àárín ọ̀nà ni wọ́n wà tí wọ́n ti jà wọ́n lólè gbogbo ohun tó wà lọ́wọ́ wọn, ni wọ́n bá ti gbogbo wọn pátápátá bọ́ sílẹ̀ nínú mọ́tò lórí eré. Lára àwọn ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn èrò inú mọ́tò náà ni iPhone 12 Pro Max àtàwọn fóònù míì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Olùṣèyí Babáṣèyí, fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Bẹ́ẹ̀ ló ṣàlàyé pé lọ́jọ́ 28 oṣù karùn-ún ọdún yìí lọ́wọ́ ọlọ́pàá àgbègbè Ọbántòkò nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn tẹ àwọn afurasí ọ̀daràn náà lẹ́yìn tí wọ́n já àwọn èrò kan tí wọ́n gbé lólè dúkìá wọn. Fóònù iPhone 12 Pro Max àtàwọn fóònù ìgbàlódé míì ni wọ́n jí lọ lọ́wọ́ wọn. Ibùdókọ̀ Sọ́mọ̀rín ni wọ́n ti gbé wọn, ni wọ́n bá darí mọ́tò náà síbòmíì, wọ́n sì gba àwọn dúkìá àwọn èrò náà, ni wọ́n bá tì wọ́n bọ́ sílẹ̀ nínú mọ́tò náà lórí eré. Àwọn ará ìlú tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ni wọ́n kàn sí àwọn ọlọ́pàá àgbègbè náà, táwọn yẹn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú wọn. Wọ́n ti gba àwọn ohun táwọn afurasí ọ̀daràn náà já gbà lọ́wọ́ àwọn èrò ọ̀hún padà. Bákan náà ni wọ́n gba mọ́tò táwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà ń lò láti fi jalè lọ́wọ́ wọn. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà ni wọ́n wà tí wọ́n ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn ń lo mọ́tò náà láti fi máa ja àwọn èrò inú ọkọ̀ táwọn bá gbé, èyí tí wọ́n ń pè ní one chance lólè. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Ọ̀jájúní, ti wá kìlọ̀ fáwọn afurasí ọ̀daràn gbogbo tí wọ́n wà nílùú náà wípé kí wọ́n wábi gbà lọ. Ó ní ọwọ́ líle níjọba òun yóò máa fi mú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo nípìnlẹ̀ náà láti àsìkò yìí lọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.